Ń ṣe nínú ilé Paparano, kí ni lọ́ọ̀yà ń ṣe nínú ilé yẹn that moment?
Fún burial.
Kí ni lọ́ọ̀yà ń ṣe nínú
Kí ló ń change? Kí ni lọ́ọ̀yà ń change?
Ẹni sùn, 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 please, please, please wait, okay.
Kí ni àwọn àfà? Wait, wait. Wait.
When people get into trouble, when people get into trouble, they call any reasonable person that they feel can provide help to them. One person called the other, the other called the other. One, the lawyer being there, it could be pastor, it could be anybody. In fact, you don't even know who is your neighbor. All right. If I'm a neighbor, let's say I'm a pastor, and the next room, my Muslim brother, something's happened to, I cannot be there.
Papariano.
Paparano, I'm going to disagree with you.
Papariano as ìyàwó.
I'm going to, I'm going to disagree with you.
I understand. I understand. I understand concern.
I'm going to disagree with
I understand concern. The concern is this. I understand concern. The concern is this. Why is it Mohbad particular lawyer? Particular It could be any It could be any Exactly.
Lawyer in that house and in that moment. And èèyàn kan dẹ̀ ti pé bàbá pé wọ́n ti pa Mohbad. Wọ́n ti pa Mohbad.
It could be any We don't have issues, okay? But there are some specific persons that their presence are questioning. They are questionable. So the Mohbad lawyer present is questionable. Fine, we can ask question, why was it there? And I expect a reasonable answer. And myself, I've been saying it all the time that there's possibility of some sort of conspiracy. Because now we are hearing that he was the one that took the paper that Baba Mohbad was looking for. That's what we are hearing that he took. All right. And again, like I mean, there's already conspiracy. We know that there's a conspiracy in Mohbad, but we don't just know to which direction. That's why we keep asking all these questions. We don't know.
Paparano, this is where I'm going. Baba met them. Wọ́n ti kírun sí ọmọ lára àwọn Muslim nígbà tí family ọmọ ò ṣe Muslim. Èrò wà ń bẹ̀. A lot of people wà ń bẹ̀. Wọ́n ti get it ready láti bury it already.
Wọ́n ti ẹ̀ ń bá mẹ́.
Wọ́n ti embalm ẹ̀. Kò yóò sí wọ́n ti embalm ẹ̀. Tí wọ́n bá sọ fún bàbá yẹn, wọ́n máa bury Mohbad lálẹ́ ọjọ́ yẹn gangan. Wọ́n ti ní police report wọn lọ, doctor's report lọ́wọ́. Why is it that they kept the doctor's report lọ fún bàbá yẹn? Ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Why tí ìyàwó ò ṣe pé bàbá yẹn?
Paparano, I wanna say something.
Why tí ìyàwó yẹn ò ṣe pé bàbá yẹn straight?
Straight.
Ìyàwó ọmọ.
Prince, I wanna say something, and it's my own opinion. Anybody come and attack me. Let me tell you what actually it take me feel pé ó ṣẹlẹ̀ níbẹ̀ yẹn. Briefness ti wà lórí ọ̀rọ̀ ilẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣe understand that kind of thing. And the man getting there, and the lawyer is there, everybody is there. Ẹ̀ tí wọ́n á sọ fún mi pé Liam, ọmọ náà dẹ̀ ti sọ fún mi tẹ́lẹ̀ fún ọ̀rọ̀ ilẹ̀ lórí Liam. So that business is there. Òun ló jẹ́ kí bàbá come out in that way pé okay, ṣe mọ ibi tí two plots of land wà. Ó tẹ̀mí rí tó ṣẹlẹ̀ níbẹ̀ yẹn ni. I'm not gonna lie to you. Business yẹn ti wà nílẹ̀ already tẹ́lẹ̀ pé Mohbad was not close to the father. Everything he was doing, ìyàwó ẹ̀ ló ń bá ṣe, bàbá ò nẹ́tọ̀ èsì ṣe understand kind of thing. Because I'm not gonna lie to you. Nígbà tí àbúrò ọkọ tèmi kú, ibi tó
Ah, ah, no, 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 no. Ẹ má mute ẹ. Ah, ah. Unmute yourself. Tẹ́ni mo lógo, ẹ má mute èèyàn bẹ́ẹ̀ yẹn náà. Ẹ wọ́n lè ń sọ̀rọ̀, ẹ má mute wọn.
Ta ló mú ṣe understand kind of thing. So nǹkan tí mo try àti sọ ni pé nǹkan tó ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn, bàbá ò ní ẹ̀tọ́ láti wà nínú ilé yẹn. I'm not gonna lie to you, but business tó wà nílẹ̀ ni bàbá ṣe takú débẹ̀. Normally bí Blessing ṣe sọ fún wọn pé ó ti kú yẹn, tó bá jẹ́ lómi pé kò sí nǹkan kan nílẹ̀ tó ti ṣẹlẹ̀ tẹ́lẹ̀ lórí pé ogún ọmọ mi, jẹ́ kọ́mọ mi dá ṣe nǹkan tẹ̀, bàbá ò ní lọ. Fat mo gé fún yín lẹ́yìn yẹn lọ́kọ́lẹ̀, and it's my own opinion. But nítorí pé bàbá ti ní lọ́kàn pé Mohbad ti ń report anything tó ń ṣe ọ̀rà ní Liam, ẹ understand kind of thing. Ìgbà tó pe bàbá ọkọ tèmi sẹ́ pé ọmọ ẹ̀ kú sẹ́ bàbá ò lọ rárá.
Kò tẹ́ yẹ kí ọ̀rọ̀ lẹ́wà kò tẹ́ yẹ ọ̀rọ̀ Bàbá ti ní plot kan tẹ́lẹ̀.
Bàbá pe ọkọ tèmi ní pé kọ́kọ́ mi máa lọ síbẹ̀, wọ́n ní Délé ti kú.
Ok, bàbá ṣe tó wá lọ sí Mohbad sí orí plot tiẹ̀ tó ti ní tẹ́lẹ̀, kò ṣe takún pé rárá, màá gba two plot yẹn.
Ah, ah, irú question ni Paparano ń béèrè yìí? Ó ṣe kò ṣe takú
Ẹ wo.
Paparano.
Irú question wo lélẹ́yìí?
So
What kind of a question is this?
Paparano, you are not be open-minded lórí ọ̀rọ̀ yìí.
Paparano, Paparano, I'll tell you the truth. Nǹkan tó ṣẹlẹ̀ gangan mo sọ fún yín yẹn, briefness tó ti wà lẹ̀, nǹkan tó mú bàbá lọ nìyẹn, because Yorùbá man will not go.
Nǹkan tí ìyàwó sọ sí ni pé bàbá àti lọ́ọ̀yà pé wọ́n fẹ́ jà lọ́jọ́ yẹn lórí
Yorùbá man will not go. Ó tọ́ bẹ̀ mo sọ fún ìdẹ́ni eléyìí, bàbá ọkọ tèmi kò mọ ibi tí wọ́n sí second born rẹ̀ sí. Ọkọ tèmi ló lọ sí. Ọkọ mi ló lọ sí, bàbá dẹ̀ lọ pè.
Paparano, ká ní pé ká ní pé ká ní bàbá ká ní àwọn ọmọ ọ̀tá wà nínú àwọn ọmọ bàbá Mohbad, wọ́n máa fi ìgò fọ́ orí lọ́ọ̀yà yẹn jáde nínú ilé yẹn jọ yẹn ni.
Kò débẹ̀.
I'm telling you.
Wọ́n máa fi ìgò fọ́ orí lọ́ọ̀yà yẹn, ẹ̀jẹ̀ máa bo lọ́ọ̀yà yẹn jáde nínú ilé ńbẹ̀ yẹn jọ yẹn ni. Bàbá ọmọ ọmọ èèyàn kú.
Wọ́n ṣe máa ṣe wọ́n ṣe máa ṣe bẹ́ẹ̀. Ṣé lọ́ọ̀yà jẹ́ ṣé lọ́ọ̀yà Mohbad jẹ́ bí àlejò fún wọn ni?
Ọmọ èèyàn kú.
Wọ́n máa fi ìgò fọ́ lórí nítorí pé kò ní nǹkan kan ṣe nínú ilé yẹn bẹ́ẹ̀ ń jọ yẹn. Àná dẹ̀ débẹ̀.
Ẹ jẹ́ kí n bèèrè ọlọ́run.
Wait, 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 wait. Kò sọ fún wọn You wait now, you wait, you wait.
Ẹ má sọ bẹ́ẹ̀, ẹ má sọ bẹ́ẹ̀. Ẹ kí n bèèrè
Ó débẹ̀ as a lawyer, kò sọ fún wọn pé yẹ gbókùú yìí, let's go to the station, let's do this, let's do this, let's do this.
God bless you. God bless you, Ọláṣẹ́ni. God bless you.
Wọ́n ti prepare òkú and the lawyer was there perfecting all the documents in the name of Liam, and bàbá dẹ̀ ti ń gbọ́ fìrìfìrì, ọmọ ẹ ti ń kọrin fún, kọrin fún, kọrin fún. What are you talking about? Bàbá yẹn ní sùúrù ká náà ó náwọn ọmọ ọ̀tá tó pé bàbá ò níyàn wọ́n ṣe é ṣe.
Nǹkan tó kọ́ sí gbogbo ọ̀rọ̀ yìí gangan nìyẹn. Bàbá yẹn ti ó ti calm jù.
Òun náà ni bàbá sọ ọ́ sí pé ṣe pé bóyá wọ́n fi lóòótọ́ ọ̀nà lẹ́bi lọ́ọ̀yà ń ṣèrú, èmi náà mọ̀ bẹ́ẹ̀.
Bàbá yẹn ti calm jù jàre.
Wọ́n sọ fún bàbá pé ó ti kú.
Ìyẹn náà possible.
Ọkọ̀ sọ pé ó sick.
Ó possible kó jẹ́ pé lọ́ọ̀yà ń ṣèrú yẹn, alright, but another thing tí mo sọ ni pé ṣebí bàbá náà ti mọ̀ pé wọ́n ti ra lẹ̀ sórí orúkọ Liam tẹ́lẹ̀, so kí ló jẹ́ èrú bẹ́ẹ̀?
Kò ń ṣe yẹn ní issue. Ìbọn sọ fún bàbá pé ó sick ní pé ó wà lọ hospital.
Bàbá ti mọ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ náà.
Kò ń ṣe pé bóyá ó sọ fún pé ó ti kú. Ìṣèbí ó dé Ọ̀sápá ló sọ pé ó ló ti kú.
And they lied to that baba now. They lied to that baba. And based on nǹkan tí Paparano, nǹkan tó gbọ́ yẹn, that program, baba was trying to say ìgbà táwọn délé yẹn.
Sọ fún pé ó sick ni.
Ah, it was after ni baba bí lọ́ọ̀yà. Mi ò rò pé that moment ni, because bí wọ́n ṣe sọ Yorùbá yẹn, nǹkan tó play yẹn, kò ṣe ìgbà tí wọ́n délé yẹn. It was Yes.
Kí lẹ̀ ń sọ? A ní lọ́ọ̀yà ọba wọn lọ síbi kankan. Ẹ má tún pẹ̀lú ẹ ti shift ẹ̀ ní.
But Papariano, Papariano, I heard that they said the nurse ní pé nurse sọ wípé ẹ̀hún lọ́ọ̀yà tẹ̀lé wọn, ó tẹ̀lé wọn lọ sí police station, according to what I heard o.
shift ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Yes.
So what are you now saying now? What are you insinuating?
Ó get mi, èmi ò tẹ̀ sọ̀rọ̀ nurse. Ọ̀rọ̀ bí.
Do you hear what she said?
Mi ò sọ̀rọ̀ pa nurse.
Do you hear what she said, Papariano?
I'm talking about the lawyer.
Do you hear what she said?
Because you said it earlier, you made mention of it earlier that lawyer did not follow them to anywhere.
Papa, do you hear her question?
So you said you must have forgotten. You said it. You must have forgotten.
Now, you see, this is where the thing come. Let's do this way. Ẹ ká ṣe báyìí. Ẹ ká sọ pé the lawyer seems to be part of the conspiracy. Ìyẹn kọ́.
Yes.
Yeah, you are right. Yeah.
Yes, 100%.
100%.
The lawyer is part of the conspiracy.
It makes sense there. You understand? Bóyá lawyer gangan ló lọ bá ọlọ́pàá tó ń jọ craft tó ń jọ mọ nǹkan
Ló dé tó tún pe bàbá pé nǹkan tó wà nílẹ̀ tó
That is possible as well. But the question is, pé òun ah, wọ́n máa bèrè two plot of land.
Ah, Papariano, be open-minded.
What I know about lawyer ni
Leave that party. Why are you still emphasizing?
A lawyer.
Why are you still emphasizing
But seriously, why would Baba be asking for two plots of land at that point in time?
But he has already cleared the part now.
Ẹ jẹ́ ká sòótọ́ now.
How many times do you guys still want him
Kí ló dé tó jẹ́ pé yẹn nìkan lè sọ?
Ṣé tó ń béèrè two plots of land at that point in time?
Why is it that that place gangan lè rí mú lọ́wọ́?
It wasn't immediately when he passed on now.
Bàbá lè béèrè two plot of land nítorí pé ó bá lọ́ọ̀yà ń bẹ̀, and lawyer doesn't have anything to do on that moment.
Ó lè béèrè
Bàbá tó wà demoralized, bàbá tó wà confused.
Ìgbà tí lọ́ọ̀yà dẹ̀ débẹ̀, nǹkan tó yẹ kí lọ́ọ̀yà ṣe kò ṣe on that time.
According to you, Ọláṣẹ́ni, the baba that was
Ó yẹ kí lọ́ọ̀yà sọ fún wọn pé ẹ jẹ́ ká gbóòkú ká máa gbé lọ sí police station.
Thought they said the autopsy will be out Papariano, what's up with the autopsy now?
Ọláṣẹ́ni, the baba that the baba that was confused is now asking for two
We should do the needful, and the lawyer failed to do that.
Papariano.
And later la gbọ́ pé wọ́n bẹ̀rẹ̀ sí í fi ọwọ́ Mohbad
How many hours does it take?
Ọmọ dẹ̀ ti report fún bàbá ẹ̀ tẹ́lẹ̀.
Does it take?
Ọmọ ti report fún bàbá ẹ̀ tẹ́lẹ̀. That boy was so, so sad.
House. Hello, house.
I thought I thought I thought the said autopsy will be out today.
How many hours before they bath or and before they cut
Autopsy come.
they clean his body? How many hours does it take? Should it take?
Ṣé did you guys see Baba in court today? Did anybody see Baba in court throughout today? Let me ask. Did anybody see Baba in court throughout
Papariano. Papariano.
So, but how would you expect autopsy to be read? It's nonsense.
I asked a question. I said, Papariano, I said for the bath for him, cut his hair and dress him. How many hours should it take?
Which person?
That if somebody pie
For the embalming.
You say somebody is higher for the embalmment.
No, it's trying to say how many hours will it take for them to embalm someone?
Ṣé mi ti embalm ẹ má bẹ mo jẹ́ embalm ẹ má bẹ tó sì bẹ̀. Ọ̀rọ̀ táwọn ọlọ́pàá wọ̀ tí wà wọ́n wà.
Oníṣẹ́ tí ẹ bá mú rí.
Papariano, good afternoon here.
Wọ́n bá mi
I want to ask you some question. Did you see me here before?
Ah,
Which kind of question is
mo rí ẹ̀ na temple of something. Mo rí ìgbà tó mute yẹn àbí o drop yẹn, something like that now.
Did you see me before? Why do you like with Tenny Omologo? Mo sí nǹkan máa ṣe.
Mo rí account ẹ̀ jàre, mo rí temple of kini, ta ló ń lo temple of kini?
Ṣé Temple of the Truth tó wọlé ó ṣe tí máa wọlé orí mi tí mo mú ti.
Wọ́n á ní wọ́n mute Account bóyá mistake na account náà ó mute mi. Ó lè jẹ́ mistake.
Báwo mo ṣe máa mú tèèyàn? Ṣé ẹni yẹn ń bú mi ni?
Kò sẹ́ni tí ò ní dá voice Tenny Ọmọlógo mọ̀.
Mistake ló máa jẹ́ fílẹ̀ bẹ́ẹ̀ ẹ ká
Sorry, ma.
Ṣé ẹni yẹn ń bú mi ni? Mò ń béèrè ni. Ṣé ẹni yẹn ń bú mi?
Òun náà ní lóòótọ́ lè jẹ́ mistake.
Ṣé ẹni yẹn ló kọ́kọ́ sọ̀rọ̀ ni?
But ẹ mọ̀ pé tán bá mute yẹn, a máa rí moderator pé this moderator wà báyìí.
Of course. Ẹ ṣé ẹni yẹn ń bú mi ni mo ṣe máa mú tẹ̀ ni.
So orúkọ tí mo mo ṣe pé orúkọ yẹn, orúkọ tí mo rí nìyí, ẹni yẹn dẹ̀ ń sọ̀rọ̀, ẹni yẹn dẹ̀ wà mute tí mo dẹ̀ pé temple of kìíní, mo dẹ̀ mọ̀ kẹ́yìn lẹ́ ń jẹ́ bẹ́ẹ̀. Ó lè jẹ́ mistake náà, but nǹkan tó
Báwo mo ṣe máa dédé mú tèèyàn tẹ ẹni tó dédé ń sọ̀rọ̀? Ṣé ẹni yẹn nìkan ló ń sọ̀rọ̀ látàárọ̀ ni?
ó máa ń ṣẹlẹ̀.
Ṣé different people ti sọ̀rọ̀ ni tí màá kàn dédé mú tiwọn?
Òun náà ni mo sọ pé ó lè jẹ́ mistake. Gbàtẹ́tẹ́ sọ̀rọ̀ nísìnyí, mo ti gbà pé ó lè jẹ́ mistake.
Kí ló máa ń ṣe ẹ̀gàn? Àkọ́ máa sọ̀rọ̀ síyàn ẹni ó dàbọ̀ máa
Tan kámẹ́rà, ẹ̀yà tan kámẹ́rà kárí ẹ̀ nísìnyí. Tan kámẹ́rà
kí ló ń ṣe ẹ́?
ọkọ̀ ṣe
Dàbọ̀ ẹ máa bá.
ń bẹ̀rẹ̀. Òun ló ń kùn. Ẹ jẹ́ kó lọ sùn.
Papariano.
So ẹ ti dáhùn question mi, my question has not been answered. You know. The two plot of land.
We the two
What is your question?
What are the questions?
Eléyìí bọ́ọ̀dù gan-an àti ẹ̀ tí gbọ́ nǹkan kan ṣé ó dà pé what I hear so far.
for board is tight now everywhere. Ìgboro dàrú, so they are packaging kò jọra wọn mọ́.
Wọ́n kò sí package kankan, nǹkan tó ń sáré sọ ń sìn ni pé wọ́n ní
Ṣebí mo gbọ́ pé wọ́n ní wọ́n ti arrest Àdúrà, ṣé wọ́n ti release ẹ̀ ni?
no, medical àdúrà wà medical bail. Naira Marley àbí kí ló porúkọ ẹ̀, wọ́n ní Naira Marley sọ̀rọ̀ through virtual.
No, medical
A dẹ̀ lọ sórí page Arífáàní sí ká gbọ́n kankan, àgbọ̀n kankan.
Okay, guys, coming. He didn't come to court.
Through virtual ṣe máa wá.
Virtual, virtual.
Okay.
Ẹni tó ń kọ tó fẹ́ tó ń kọ make that pussy drip. Ilé bá ṣe jọ ṣé kẹ́ máa mú kẹ́ wá mú mọ́lẹ̀ ní ọmọlọ́mọ.
I thought Sammy J said there's going to be like piti piti that is going to drop before Friday that we will be able to something.
Ah, ṣèbí òun gbogbo eléyìí náà nà ó.
No, wọ́n ń sá káàkiri ni. Oníkálukú ti ń sá káàkiri, wọ́n ti ń change ilé wọn.
Ẹni orí yọ ó dilé.
Ó dilé.
Darosha ẹ̀wọ̀n na prison.
Wọ́n ti gbé Wùnmí ní báyìí.
Ah,
Darosha, you are the next. Sade go cry tire.
a ní kìtìkìtì.
Ṣẹlẹ̀ mad ni.
Kọ́ máa gbá gbogbo wọn.
Ṣèbí Ṣadé
Àní mo ti sọ mo ní
I want
sọ pé omi inú
kán dá iná sídìí gbogbo.
you are on your right spot.
kọ́ọ̀pù ń gbéyàn lọ.
That Adura that you have with there, Adura máa jẹ́ ọ̀sẹ̀. Gbogbo eléyìí tó ń ṣe. Tó bá jẹ́ pé if na nurse na kill Mohbad, wọ́n ti máa pe everybody ní gbogbo alágbára tó mọ̀, wọ́n ti máa sọ, hello, àṣírí ti fẹ́ tó o.
They are ready to bail Àdúrà o.
Ah,
Better.
ní pé ẹ máa kọ́ nìyẹn, wọ́n máa ní pé a ti sọ fún Àdúrà kó lọ fún tó bá bèèrè òkè ẹ lè tètè wá sí torí láti medical máa gbé padà nù. Ah, máa kó sùn síbẹ̀ ọ̀hún.
Tàdúrà bá dẹ̀ ti sọ statement báyìí tí wọ́n ta.
Àti Àdúrà bá lọ tán bá lọ sùn síbẹ̀, opportunity láti fi interrogate.
But Papa Rana, I want to ask a question. This everything wey everybody they look like this. That's like they find someone pé the person pé ẹni yẹn ló pa Mohbad or they found the cause of Mohbad's death. What do you think will be like the prison? Do you think the person will be imprisoned?
No, like you mean they caught anybody like this?
Mm-hmm. With the way you are looking at Nigeria and the way we are looking at everything now.
No. Oh, no. Like, now this is the thing here. People want to know first what killed Mohbad. There are so many people who don't even care about any other thing. First, they want to know. Me, I'm first interested to know how they even carry out this plan. How do you unravel criminal tactics so that when a nurse kills a nurse, so another person will not go and use the same tactic. You understand? So you have to get to the root of it first. That's the hell. That is where we want to be. That's a safe place for everybody. Unravel it, know how it was orchestrated, know what happened.
What is the end game? I'm just curious about the end game.
But now, after, no, that's what I'm saying. Don't rush now, please.
Okay.
I don't know about you. I'm talking about what majority and people want to know. People want to know what killed Mohbad first. Then after that, they want to know who killed Mohbad. And now when they know who killed Mohbad, they wish that the person got punished for it. But unfortunately, in the system, you are too fast.
What is the reason for saying
You are too fast.
Who is you? Wait now. Let me. I'm processing my brain. Now my brain don dey exhaust. And I don old. I don old.
Pẹ̀lẹ́ o, scientist.
Just Yeah, I go make you vex now. Àwọn baba fans. Ẹ máa farabalẹ̀, this emotion too much. Go on, daughter of God. What were you asking? What was your question? Daughter of Zion.
Na Yeti dey ask you question.
Yes, the daughter of Zion was adding something.
No, I wasn't the one asking you a question. You said you have two questions to ask.
No,
That was what you said earlier.
All right. So, like as I said, as I was saying, Yeti. Okay, first to know what killed Mohbad. Second, know who killed Mohbad. And third, hoping that the person who killed Mohbad be punished accordingly. But now, out of all of this, which one I think that is the least? Having that person, the punishment of the person, I think is something else. As long as the person is convicted for committing the crime, a lot has been done already. The person becomes, imagine even if, let's say for example, government sentenced the person who killed Mohbad to death by hanging. Okay, and now that particular person is now being replaced and being sent to another country to live. You know, one beautiful thing is that that person is irrelevant in his entire life. Do you understand? His subject is becomes an exhibit. It becomes a subject that is needed, that can be declared wanted anywhere, that will be in trouble anywhere soon. Their life becomes dangerous. They disappeared from public space forever.
Yeah.
Do you want to disappear forever? You know what that is?
No,
That alone is a serious thing. It's not easy thing.
no social media, no phone, nothing, nothing, no online, nothing.
Like, can you disappear forever? Can you be on everyone's list?
But do you think they will find? Sorry, sir.
And you cannot be on everyone's list. Don't try it. You don't know the freedom you're enjoying right now. Okay, the moment you've been declared that and newspaper carry you, it went viral everywhere that Yeti has been declared.
Hey, why you dey use Yeti? Use daughter of Zion.
Prime Boy can relate.
Yeah. Use daughter of Zion now. Wetin I do you?
My name now.
Why they use Yeti?
All this one wey we dey talk so na Prime Boy that
Abeg o, I don't get mind for wahala o. Abeg, abeg.
because they wan punish that innocent boy.
Paprano, have you had anything? Have you had any update at all?
Can I say something now, please?
No, nothing, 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 guys. You guys forget about it. Nothing. There's no autopsy today. Okay, we have heard of that. Now, Mali was speaking virtually. And Mohbad lawyer.
They said Naira Marley has changed the narrative. That is what I'm hearing from Arifa. But Arifa is just acting like someone that is.
Let us hear from the source. Stop taking hearsay.
Oh, don't mind them, Jerry.
Don't mind the people.
You want to see the go on narrative. It was now Mali Mohbad.
Let's hear from the people that went to the inquest themselves.
Yeti. That it was no, it was from Arifa I just said now before he went back.
Arifa said it now.
Yes, before he went back.
Make Arifa narrate the narrative wey be say Naira Marley change for us.
Exactly.
See, that on that, according to Prime Boy, he said on Yomi's live yesterday night, it was like, Koni Baje, mama dey in back, say why Koni Baje no follow them go court? Na him and the King Wise go dey sleep for prison. Prime Boy na pastor.
Bàbá Mohbad ló fún wọn lọ́wọ́ náà. Okay, nǹkan tá a fi ń drag bàbá Mohbad kò ju gbogbo kíni lọ tí Yomi ń ṣe nísìnyí. Understand? And that's how I'm drag wọn. Torí àwọn ló kó wa sí gbogbo nonsense tá a go through lọ́wọ́ àwọn people.
Papariano, ó mọ nǹkan tó dùn mí jù.
Nonsense ló kó wa sí.
Ká pé ká pé àwọn legal team tí wọ́n ń sọ látìgbà yìí ni, and they are working, they are working, they are working, we should leave them, they are working.
Inú mi ti ẹ̀dùn pé wọ́n gbé King White underground.
Kí ni yẹn ló ba case jẹ́? Kí ni yẹn
Àwọn ló drag case for long.
Wọ́n dẹ̀ wọ́n fún àwọn olóṣèlú wọn fún wọn lọ́wọ́. Wọ́n wá make it look like wọ́n lágbálágbára kan tó ń fún wọn lọ́wọ́.
wọ́n kàn ń gbowó.
Ṣé you understand?
Ẹnìkan ló wá ń ṣiṣẹ́ ọlọ́pàá, ló ń ṣiṣẹ́ lọ́ọ̀yà, ló ń ṣiṣẹ́ everything. One person. What a shame.
Wọ́n dẹ̀ drag case yẹn, drag case yẹn for so long.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, like play play like play play
Ẹ tún wá ń bú ẹni ẹlẹ́ni tó ń ṣiṣẹ́, ẹ
That's what you feel that
now.
máa ṣépè fún.
for Baba Mohbad láti ní legal team yìí, ẹ má trust Baba Mohbad fún ara ẹ nípa everything tó ń ṣe. I'm telling you guys.
Thank you.
Ẹ mọ bí tí ìdú ti ń dún, ẹ mọ̀, ẹ wà open minded, otherwise you be disappointed. For you to really know people who are stopping this justice, when you know, you be disappointed.
All we should do is to be focused on wherever we can have a breakthrough. Question everybody, everybody. And gbogbo owó tẹ̀ ń dá fún wọn, ẹ máa ń kó kí ni they don't deserve it because they do no shit with it. Last time, for the first time that Baba Mohbad supposed to be with the police CP, kó tiẹ̀ bá rí wọn, kó tiẹ̀ explain fún wọn. Baba Mohbad wọn á sọ̀sọ̀ kó sọ pé kí ni Yomi ṣe ń bẹ̀, kí ni wọ́n ṣe ń bẹ̀,
Yeah.
I'm just worried, Paparano, about common accountability.
pé kí ló ń ṣe,
They couldn't finish it up. You know, this is my worry.
pé kí ni wọ́n ṣe ń bẹ̀. Ní tó wá justice nìyẹn o, ká máa dá owó fún
Okay, so
àti mo ṣe.
Ṣùgbọ́n ti sọ wípé ẹni tí ò bá dáwọ́ nínú GoFundMe ò lè sọ kó gbọ́dọ̀ sọ̀rọ̀, so àti gbẹ́nu wa sán.
Wọ́n á dá wọn lóhùn. Àwọn tó dáwó gan tó nípa àwọn fẹ́ gba wọn padà, ṣé wọ́n rí fún wọn ni? Ẹni tó sọ pé òun dá almost 3,500 to $3,500, ẹni yẹn ti béèrè padà ń sìn wọn rí.
Pounds, $4,000. Yeah.
3,500 to 4,000 to 4,000.
No, £3,500, $4,000.
The former lawyer, kí ni iṣẹ́ the former lawyer yẹn gan-an? That former lawyer that they were dragging.
Autopsy. Autopsy.
You see the reason why right now we can say it clear that that lawyer, former lawyer, òun ló ń delay everything, both DNA case, both toxicology, wọn ò rí anything gbà.
Toxicology.
And don't forget, see, wait, look at the game, look at the game, look at the game.
It's obvious now.
Hmm? Technical. Nísìnyí they are, I'm telling you right now, don't be shocked that as I'm talking to you, Baba Mohbad and his gangs, they may be doing new autopsy or new toxicology. Wọ́n lè gbàgbé result yẹn kán gbàgbé kán fílẹ̀ bẹ́ẹ̀ yẹn. Don't play. Nǹkan ṣe underground tán wà yẹn. Àwọn aláburú ló wà l'underground yẹn. Underground.
Ṣé mọ̀ pé àwọn people yẹn náà ló stop àwọn kámẹ́rà kìíní yẹn.
Exactly. This is the problem. That's why I'm saying to you that the Baba Mohbad legal team, that this is what we call yes man.
CCTV yẹn. Àwọn náà ní náà.
You know, yes man. You know, whatever you say is yes. You know, I haven't seen any active, proactive way. Say we're fighting for the justice. That hasn't been shown.
Àwọn legal team. Ó ti sùn mọ́.
Ní ìgbọ́rọ̀ ẹ̀rí yé mi kí ẹni tí àwọn èèyàn ń support kó máa choose the power of attorney and everything. I've never, this is the first time in my life.
Ṣẹ́rí ẹ́, wọ́n ní pé tí ikú ilé ò bá pani, tòde ò lè pani.
Yes.
This Mohbad case, it is deeper than what we think, because Folashade was ranting, crying before. Ah, Wunmi ti ẹ ta o, justice for Mohbad. But for some time, she didn't come outside to drag anybody. But the moment when they arrested Adura, omi ní kọ́ọ̀pù ń gbéyàn lọ o, Yomi ti ẹ ta o, stuff like that. So ìgbà tí wọ́n parọ́ mọ́ Prime Boy, ẹ sunkún jáde o. Ìgbà tí wọ́n wá gbé ara lé tí yín sìn, ẹ wá rant, ẹ máa kékun ní sẹ́ẹ̀. Because I don't know why you guys are hiding the truth. Wọ́n ní pé tó bá gbé Àdúrà, Àdúrà máa sọ̀rọ̀. But ẹ fẹ́ kádùrà sọ̀rọ̀. Kádùrà bá dẹ̀ sọ̀rọ̀, ó máa affect ọmọ Wunmi. Are you trying to tell us that you are protecting Wunmi or what?
Nínú ọmọ Wunmi.
Ah,
Why are you protecting ọmọ Wunmi?
Let me tell you something. Let they know everything.
I don't understand this family o.
This family knows what kills Mohbad.
Why?
They know. They are just pretending.
Then so kí ni nǹkan tí mo wá, my question is this, eh? Your favourite, my question is this. Nígbà tí ìyá tó bí Mohbad tó lè máa wà lẹ́yìn, ká sọ wípé Wùnmí ló pa Mohbad, ká sọ wípé allegedly o. Nígbà tó ìyá tó bí Mohbad tó lè máa wà lẹ́yìn Mohbad, tó lè máa wà lẹ́yìn Wùnmí, tí àbúrò Mohbad tó wà nínú ilé, tó wà lára àwọn tó witness nǹkan tó ṣẹlẹ̀, tó lè máa wà lẹ́yìn Wùnmí, kẹjọ kí n ta wàtàrà ta.
God bless you all.
Tí bàbá ò bá bọ́ síta, anything.
Exactly. E come be like say na we even dey cry than the belief.
I swear to God Almighty, this is what I was saying. Ká ní pé bàbá ò bọ́ síta. Ká ní pé
Ẹgbọ́n o, they talk say they don release Adura because he's sick. Ìyá Mohbad, ayẹyẹ máa ta ni o.
Má dá wọn lóhùn, no mind them, no mind them, mind them.
Tó bá release Adura, a máa drag ọmú yín ẹ̀.
that is what I'm saying.
I will not release.
I'm see, Papariano, Papariano, you know my stand right from the start.
The very very never know say we don get update titi titi. Òun ṣẹ̀ṣẹ̀ ń gbọ́n sí.
It's not. It's the wrong kini o. It's not released.
Ah,
Ó kàn wà lọ́sípítù ni.
It's on medical
Wọ́n máa
ẹ má jẹ́ ká wà lápá tension o.
bail. He's going back there tonight.
That is what I'm saying.
Papariano, ẹ
Ẹ jọ̀ọ́,
Ṣé ni mo ṣe gbé àdúrà yẹn nísìn?
káàsán,
Mo ṣe gbé àdúrà
abeg wait o,
ẹ káàsán
nísìn.
I'm
Ẹ
gbogbo ilé.
sorry.
yẹ kó gbé DJ bá mi.
Ẹ jọ, ṣé wọ́n ti kọ autopsy?
Kó ká àwọn méjèèjì
Ẹ
One second,
lẹ̀. Kó
jọ, ṣé wọ́n ti kọ
please.
ká àwọn méjèèjì lẹ́ẹ̀kan náà.
autopsy? Ṣé wọ́n ti kà?
Inside Arifa and King White, that will get jazz pass.
None of them, none of them.
none, nobody.
Because why King White go stay prison for 3 nights?
They are fake people. Abeg, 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 none of them, abeg.
He no disappear.
Ìtàn bá rúkọ bẹ́ẹ̀ lọ gbọ́ngbọ́n ọgbọ́n ò gbọ́ kankan. Aago 2 àwọn ọmọléèwé jáde. Àwọn ọmọléèwé ti jáde ní 3 o'clock èsì.
Abija.
Busy people, abeg, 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 abeg.
Abija, àwọn ọ̀tá rẹ̀ ń bọ̀ o.
Slave boy tẹ̀wọ̀n na prison o.
Wọ́n ti ń gbé bọ̀ o. Àwọn ọ̀tá rẹ̀ ń bọ̀ o. Wọ́n ní gbọ́ làkọ́ gbọ́ nǹkan tàbí
Darosha, ẹ̀wọ̀n na prison is calling you.
Àwọn tó ń lọ́pọ̀.
Yomi is coming o. Yomi ti ń bọ̀ o.
Talking about.
DJ Bami, you go go dey play DJ for prison now.
Ó máa padà ṣe tuẹ̀tuẹ̀ ńbẹ̀ ni.
Wunmi, you go go dey rap igbó for prison now.
Ó máa padà yí ńbẹ̀ ni.
Èmi ni rapper.
What I'm saying.
Ẹ jọ, ẹ jẹ́ kí Prime Boy àti Wunmi kan tiẹ̀ ṣe collaboration.
Àṣírí Àṣírí á ti tú.
Kí Prime Boy kọrin. Mi ò fọ́mọge bí Wunmi.
Àṣírí ò bá ti tú tipẹ́tipẹ́. Àṣírí ò bá ti tú tipẹ́tipẹ́. Tó bá jẹ́ wípé ọwọ́ tó fi mú Wùmí, wọ́n fi mú everybody tó wà nínú ilé yẹn.
They are protecting the wife. Why are they protecting her?
Why,
Is it that she have one or two secrets?
Why?
That okay, tẹ bá tú àṣírí mi, màá tú àṣírí yín. Tí ẹ bá faṣọ ró mi, màá faṣọ ró yín. That is what is happening.
Mo ṣe wá
Because you can't tell me.
Ẹ jọ̀ọ́, gbogbo ilé, ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè nǹkan kan o. Ẹ jọ̀ọ́, gbogbo ilé, jẹ́ kí n sọ sọ̀rọ̀ yìí. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ẹ jọ̀ọ́, ká ní pé gbogbo owó tán ti dá fún bàbá Mohbad àtowó GoFundMe àti owó tán dá sí Access Bank àti Wema Bank, ṣáà mọ̀ pé kò tó owó tí Yomi lò between how many months tí gbogbo tó dẹ̀ arrest gbogbo wọn, tí gbogbo everything dẹ̀ tó dẹ̀ níyànjú díẹ̀ díẹ̀ nsìn. Owó tó wá fún bàbá Mohbad, owó tó wá dá sí GoFundMe àti owó tó wà lọ́wọ́ Máyọ̀wá àti gbogbo wọn sọ pé wà lọ́wọ́ wọn, ẹ jọ̀ọ́, kí ló fowó yìí ṣe? Owó tó dá fún Yomi kò tẹ́lẹ̀ tìdá tí Yomi fi gbogbo tí Yomi fi débi tá a wà yìí.
Àwọn alọ́ba family níbi oúnjẹ.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin náà, ẹ wo gbogbo ayé, ẹ bá mi dá sí.
Owó mélòó gan wọ́n dá fún Yomi?
Ẹ lò kí ló fowó yìí ṣe? Wọn ò lè give account. Gbogbo owó tó fún Yomi, Yomi dẹ̀ ń give account, gbogbo ara dẹ̀ ń rí. Ṣé ni pé bàbá Mohbad yìí kì í ṣe èèyàn, ìka ni, apọmọjáyé ni. Tọmọ ẹ wà yẹn, ṣé ní ẹ̀dùn sí ni torí ìmọ̀ kan tó fowó ṣe, owó yẹn ti dìbọn.
Èwo ni apọmọjayé bẹ́ẹ̀? Ah, èwo l'apọmọjayé ṣe?
Ẹ take it easy, kò ṣe bàbá ló
Ṣé na him kill Mohbad?
Yẹn ti Ó ti kọ́ ọpọlọ ẹ̀ lọ, wọ́n ti já ọpọlọ bàbá
mọ ẹ.
Má jẹ́ ká bú bàbá bẹ́ẹ̀ yẹn náà, ẹ jẹ́ á kà mọ́.
Ẹ take it easy.
Tí a bá fẹ́ máa bú bàbá, like, put respect on his name o. Ah, èwo ni
Ṣẹ́rí bàbá ló jẹ́ kọ́rọ̀ yìí bọ́ta o.
Ẹ má bú bàbá
Ẹ fowó sí GoFundMe.
Bàbá yẹn ló jẹ́ kọ́rọ̀ yẹn
Ẹni sùúrù, ẹni sùúrù, your favourite kini, please wait.
Bàbá yẹn àti Múyìwá. Bàbá yẹn ni.
Seven Holy Ghost, ẹni sùúrù, let me say something, ẹni sùúrù.
Ah.
Ṣẹ́rí reason, ó máa wù mí kí n bú bàbá, ó máa wù mí kí n bú bàbá a lot, ó máa wù mí kí n sọ̀rọ̀ sí bàbá. But ká ní pé bàbá ò ké igbe síta wípé nǹkan báyìí ṣẹlẹ̀ ẹ́. Tó wáyé pé èèyàn fi dá ti màmá Mohbad ẹ̀, èèyàn ti máa wọ́n máa sweep case under the rug, case yóò ní jáde àtọ̀.
Exactly, everything go don die down.
Mi ò sọ pé bí a pé tí bàbá bá ní financial gain tó mú jáde níbẹ̀ fún ó kù wọ́n kọ náà, is none of my business. But káru ọjọ́ kan tí bàbá yìí sọ̀rọ̀ síta yìí pé wọ́n ti pa mí lọ́mọ o, nǹkan kan báyìí ṣẹlẹ̀ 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 tí mi ò, if baba no talk outside, we no go. None of us we dey here on this panel.
Yeah, it's the reason why we are here now.
It's the reason why we are here o. Ó wá support ẹ o.
But bọ́n ṣe ké síta yẹn, ó yẹ kó lè sọ, wọ́n sọ fún ọmọ kókó pọ̀ mọ́ wọn.
Stop!
Why tán kò fi
Mo ló ti ké síta, mo ló ti ké síta, yéètì níbo ni bàbá ti ké síta?
Ẹni sọ, ẹni sọ, ẹni sọ, ẹni sọ.
Paparano.
Bàbá lè má gbẹnu sí mic.
Ẹni sọ, ẹni sọ,
Ṣé kìí ṣe bàbá ló advocate for justice?
Ẹni sọ, ẹni sọ, ẹni
Thank you.
Tí If bàbá go and bury Mohbad, will you be here and be saying justice for Mohbad?
sọ, please. Ẹ̀yin tẹ́ ẹ̀sẹ̀ jọ́ ìkéṣẹ́ máa fún nìtàn àwa tí wà ń bẹ̀rẹ̀ from the beginning. Now, the first question mo fẹ́ bẹ̀rẹ̀, the first question between Baba and public, ta ló kọ́kọ́ jáde?
Public.
The public came out.
No, you are not, you ask now. Ah, wait.
Me na me dey follow talk.
Ọmọ tọmọ tọmọ pẹ̀lú láì sí bàbá Mohbad, kò ní sí public o. Ta lẹ́ni yẹn náà? Ẹ̀sẹ̀ join case yìí ni. Public kọ́ ló lọ interview bàbá Mohbad ni. Kí lẹ́ ń sọ? Public kọ́ lórí Mohbad lórí ọrùn ẹ̀ tó kọ́ sínú kí n tó record ẹ̀ ni. Ṣé bàbá mọ gbogbo everything tó ń lọ ni? Kí lẹ́ ń sọ náà? Ẹ má sọ bẹ́ẹ̀ náà. Àbí without public, case yìí wọ́n tún máa close yẹ without public. Nǹkan tó yẹ kí ẹ máa sọ nìyẹn. Without public, ó yẹ kán ti àti close case yìí. Ṣé bàbá mọ nǹkan kan ni? Nǹkan tó bá sọ
Public náà ló tún Public náà ló tún ẹ̀sùn ẹ̀.
Bàbá gan ti gba kámú náà, bàbá ti gba kámú. Ìgbà tó ń sọ̀rọ̀, bàbá ti gba kámú, bàbá ti gba kámú, public ló gbọ́mọ jáde.
Papariano, If public advocated for justice and Ìyá Mohbad, tó bá yẹ pé ìwà ìyá Mohbad ni Mr. Lọ́ba ní tó yẹ pé òkè
Public kò ní ìyá wọn ní bàbá wọn ní Kí lè sọ?
ogun èmi mo lọ́mọ mi.
Ah, ní ìdíwọ́ àwọn ló ní the public, àwọn náà accuse bàbá Mohbad, wọ́n fẹ́ kódà wọ́n fẹ́ nà pa. Kí lè sọ? Àwọn èèyàn wọn fẹ́ nà ó, ṣàlàyé ni, ó explain ara ẹ̀ ní ẹjọ́ mi ò ṣe kankan. Ah, bàbá ń ṣàlàyé ni. Kí lè sọ? Public ló tó ń bínú. Níbo lẹ wà náà?
But the point is, Baba is still going to Brekete, going up and down.
Wọ́n tún gbé ọmọ sínú nylon, wọ́n gbé ọmọ sínú nylon sá.
Unlike Ìyá Mohbad, ìyàwó babaláwo.
Àwa la advice ẹ̀ kó lọ sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀.
Exactly, and it was financed by the public.
Ó dẹ̀ gbọ́rọ̀ sí yín lẹ́nu.
It was financed.
He listened to the public, right?
The trip to Berekete was financed by the public. What are you talking about?
Didn't he listen to the public?
What do they
He listened to the public.
What are you talking about?
Àwa la ń tì wọ́n pé ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí.
And the public is still in support of him.
Ẹ understand, ẹ̀yin ṣé pé bàbá ló ń lead wa? Àwa là ń lead, òun tẹ̀lé.
Nobody is talking about leadership here. We are talking about who is advocating in the family. Baba Mohbad is the head of the family.
Okay, wait. Anybody can advocate. Okay, let's end that argument. Baba Mohbad has only become part of the public who is seeking for justice for Mohbad. He doesn't lead just for Mohbad. He doesn't have any right more than anybody to seek for justice. It's our right, me and you, to seek for justice for another Nigerian. That is a right of the public. It's not working for a family, please.
That's period.
We are trying to make it
But what if Mr. Aloba say, "I don't want justice"?
Hello.
What can the public do about it?
Can I come in, please?
Owó wa pátápátá, owó wa, everything, ká kó kúrò, ká fi wọ́n sílẹ̀ pẹ̀lú tó bá lè ṣe.
Please, can I say something?
Listen, when it comes to an homicide situation, this is an homicide case.
Please, can I say something?
This case is out of Joseph Aloba's hand. Please.
Can I say something, please?
Okay.
Ẹ kú justice for Mohbad. Ẹ wò, ẹ má jẹ́ ká stress ara wa. I want to clear something. So níbi tí stage
Níbo la ariwo yẹn affect wa o, ẹ máa mute. Ariwo yẹn pọ̀ tó ń bọ̀ láti background yẹn, bá fix yẹn. Tẹ́ bá ti fix yẹn, kẹ́ continue jọ, ariwo yẹn continue, it's too much.
Ẹ jọ, kí ni nǹkan tó sọ pé Malian sọ?
Ṣé anybody ń follow up ni?
Àti spray marriage fire, ẹ ká gbọ̀ngàn tàrífà sọ báyìí.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ bẹ̀rẹ̀ nǹkan lọ́wọ́ Papariano, ẹ jọ̀ọ́.
Ṣó ti wá sí báyìí?
Ẹ jọ̀ọ́, mo jẹ́ bẹ̀rẹ̀ nǹkan lọ́wọ́ Papariano.
Ẹ béèrè.
Papariano, tó bá rántí lánàá tí mo bẹ́ẹ̀ sọ̀rọ̀, ẹ jọ̀ọ́, ṣé wọ́n ti ka autopsy yẹn?
Yes. No, wọ́n ti kà.
Èmi mo sọ fún ẹ lánàá pé bàbá ní pé wọ́n ní ka autopsy lẹ́nu.
Wá èmi mi ò tẹ́ tí mo bí tẹ́ dúró sí o. Wá, ẹni sùn, ẹni sùn, ẹ má padà wá nù. Torí ọwọ́ tẹ́ fi ń drag báwọn bá dó ti pọ̀ jù o. Mi ò like ẹ o, ara mi ò tẹ̀ fi bẹ́ẹ̀ mọ̀ ní. Ẹ padà wá, àwa ń drag báwọn bá dùbọ̀, kì í ṣe bí ẹ̀yin ṣe ń gbé lọ yìí. Níbo lẹ ti ń bọ̀?
Ah, kì í bú bàbá. Ah, kì í ṣépè fún bàbá.
Bàbá ẹ tẹ sọ̀rọ̀ Wùmí látàárọ̀. Àwa ń sọ gbogbo ẹ̀ ní gbogbo ẹ̀ làwa ń sọ Wùmí, bàbá, everything. Ẹ̀yin kò.
Ah, dẹ̀ kì í ṣépè. Ah, kì í ṣépè.
Ẹ má wá sí báyìí mọ́ tó bá jẹ́ pé nǹkan tẹ́ ń ṣe nìyẹn. Ẹ má dán wa wò. Ẹ̀rọ bóyá ọ̀dẹ̀ ni.
Àwọn tí Wunmi in disguise ní tẹ́mí platform.
No. In this panel, there's Team Wunmi.
One day.
In this panel, there's Team Wunmi, there's Team Mohbad, and there's Team Curiosity.
No, no. No. Wait, wait, wait.
Wunmi should be.
Wait, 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 please. Get it, please. Get something. When we are playing, we can entertain people wherever. When we are pure justice seekers, okay, and we support the family to seek for justice for their lost one. It's when they are not seeking for justice, they are seeking for money. Sometimes we condemn that act. If we see any scamming in the process, we condemn it. But we support every parent who have lost their children to sort out justice, to get justice for their children.
That is Team Justice.
All of us should be, exactly, and that is what we are. But there are anti-justice, there are anti-justice that come among us, but they don't represent this platform.
That is Team Justice.
Sometimes we just
That is when they curse or when they insult.
No, please wait, please wait. Sometimes we don't even take them. When we discuss serious things, we don't take them, we kick them out because they are irrelevant. Anybody who's anti-justice is irrelevant. But anybody want to do findings, we bring them in. If you want to ask questions, you want to join us, you want to know what is happening, there are some things you don't understand. You ask questions, we entertain it. But that doesn't mean that they are part of us or they represent what we are doing. We're not joking here. We are straight.
I know. Yes, I know now.
All right.
Paparian, I know now.
Okay, good day, Paparano. I just want to ask you a question, please, because I find out that this platform is a platform for intelligent people, people that want to dig in deep into issues that are happening. Please, I want to ask you, Paparano, why do you bring people without faceless people, people without pictures, to come and argue, cause a kind of disruption when you are analyzing things intelligently? Please tell me why.
Shall I answer?
Hello, Papariano.
Should I answer on his behalf?
I can answer that.
On his behalf too?
Paparano is a network.
I can answer that.
You cannot predict him.
He's reading something. He's busy reading something.
Actually, some people have as different accounts. You understand? Some people can just come with a new account they just open just to, and some people anti-justice, they use that a lot just to come and counter. But Paparano give chance for everybody. Even if you want to come and counter what he's saying, it's just a dialogue. You understand? Prove yourself. Show your evidences. Let's see. You understand?
Oga Prince, at this point in time, what kind of dialogue will somebody be dialoguing when evidences are?
Do you, Big Johnny, do you know what is you know what is called profiling?
Wait, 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 please let me finish. Don't interrupt me.
Profiling is all about profiling.
I don't always like interruption.
Okay, okay, okay.
Let's talk one by one. We started newly on a platform. Everybody will come. Big Johnny, that is a justice for I don't know. Big Johnny will come and start talking rubbish. But at this point in time that we are trying to grow, even though you open a new TikTok account, what kind of what's it called? What kind of a picture will you put there, Prince?
Actually, me, I'm not in support of all these people that just come with no pictures, no videos. Even if you check their profile, you just meet one pictures there. I'm not in support of that. You understand? But I'm not the owner of the platform. Whatever he does,
You just said it now. When I ask a question, you wanted to answer for him. If you are not the owner of the platform and you don't know what to answer, it's better you don't even answer. So when a question goes to you again and you start dribbling again, that is what I don't like. If you
I'm not
Big Johnny, Prince, no.
can answer for him, if you can answer for him, answer direct. Don't try to dribble.
And that's what I said in the first place.
Let me tell you, at this point in time, at this point in time, we are all matured. We want justice for Mohbad. We want things to go fine. Some of us are educated. Some of us are leaders in this kind of a thing. Some of us study criminology.
Yeah.
Some of us are journalists. Some of us has our own different type of degree. We are here to learn. Not that somebody will just come, a faceless person, you just come from anywhere. You just be disrupting. You just be, when they ask question, you be disrupting. Look at the one that came the other time. We are talking about a way forward. You are trying to bash someone that is not even in the forum. This is not how to do it.
And the, yeah. Yeah, I understand.
People should talk maturely. We can engage. I don't say Prince or Richie should have the same opinion as I do. No, it's not correct. But at least when somebody is talking, you try to listen and pick one or two from there. I'm not saying I know very well, but at least when somebody is talking, you ah, ọ̀rọ̀ tẹ́lẹ̀ ń sọ ìṣá, ah, ọ̀rọ̀ yẹn mọ́gbọ́n wà ọ̀bọ̀. But we start dragging ourselves on issues pé ẹ tó wá ń bá jà yẹn gan, ìwọ gan á rí i pé kò tiẹ̀ exist ṣá. You are wasting your time. If you want to drag me for some time, you are coming from somewhere.
You make me laugh.
Open your face. Open your. If you are for justice for Mohbad, you shouldn't be afraid now.
Big Johnny, Big Johnny,
Yes. Yeah, Big Johnny,
You shouldn't be afraid.
please, please let me just answer.
let me say,
Let me just say this. I know where you're coming from, Big Johnny.
okay.
You know, but I have to give it to Paparano in his approach. Paparano tends to profile people, understand very well where you're coming from. Even though if you are faceless, first when he engages you, he asks you some salient questions to know your line of thought.
Yeah.
Are you getting the point? He engages you with your faceless attitude, everything. He studied your line of thought, right? He did that. He did that many times. I remember when I came to this platform, on this platform, that's the first platform I ever came to in Justice for Mohbad. I don't have camera, I don't have anything. I just put a picture in there. And he asked me so many questions, right? He does that with I've seen him a couple of many times, many times and dozen. Now, what we need to be careful of that some of us here, right? We have two accounts or three accounts or four accounts, but it's the same voice of the same person you have seen opening the camera before. So sometimes when you engage that person, you tend to reasoning. It's okay, oh, I think I remember this voice. But sometimes subconsciously you even ask, is that so so so?
Richie, please, let me ask you a question before you go on.
Listen, one minute.
Why would you have 123 account and using it in every way?
That's a private stuff, right? It's a private thing.
No, no, no. It's not private.
Is it?
That's not private. If you are real, you are real. If you are fake, you are fake.
Okay.
If you want to have, wait, wait, sir, wait, sir,
Let me ask you then. Let me hold on.
Real.
Wait, sir. If you want to have a five account, if you want to have a five account, 0757 Richie 1, 0757 057 Richie 3.
No, it doesn't work like that. Big John, I like your idea.
Let it be one, two, three.
Believe me.
We immediately you come in, we know, ah, Richie nìyẹn, Richie ló ń bọ̀ yẹn. But don't come with a picture of a
Big John, I like your idea.
Big Johnny, you are right, Jerry.
Hold on, hold on a second.
gorilla, a picture
Why
Big Johnny,
of a chicken.
having two accounts? Why having three accounts?
I don't know why having fake account.
Big Johnny, one minute, one minute, Prince.
This is what I don't understand. You are fighting a just cause and you are having a fake account.
Let me ask you. Let me, Big Johnny, Big Johnny. Let me give you a scenario, right? As a true justice fighter, I will say that, right?
I perceive a very bad game. And there are some people, there are some Judas Iscariot among us. There are some Judas, as in, ah, my God. Olúwa, Almighty God, please help us. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí sẹ́, as in, na God, na only God na him go fit help us. Because we dey go like there are some people, they are determined pé, ah, ẹ ní rí gbàsẹ́.
Irú Yomi yẹn tó bá mú ìyá ẹ̀, but bọ̀bọ́ yẹn ń fagídí sí i. That's why he's different.
But at least we thank God now that Adura is on medical bail. King White has faced the court today. So, like, I mean, Yomi is still there with them.
Adura would have said, don't you believe Adura would have said a lot of things?
Ah, tẹ̀wọ̀n bóyá ó ti padà. Ó ti padà.
Except ọlọ́pàá ò bá fẹ́ ṣiṣẹ́ yẹn, wọ́n ò gbọ́dọ̀ mú ẹ.
Ó máa sùn síbẹ̀, ó máa sùn síbẹ̀ ní now.
Tó bá mú ẹ wà rìn station yẹn tí wọ́n gan bá rà wọn condemn ẹsẹ̀ kankan àtọwọ́ kankan, wàá máa sọ̀rọ̀ ní nà fúnra rẹ̀ ló máa sọ̀rọ̀ pẹ̀lú àwọn condemn ẹsẹ̀, condemn ọwọ́, wàá sọ̀rọ̀ náà.
So now, Mohbad lawyer is speaking in coroner court. Naira Marley has spoken. They are waiting for Mohbad lawyer to speak. So no pathology today. Today, no pathology. So if you are waiting for pathology, don't waste your time. No pathology today. Kò sí nǹkan kan. I've told you guys, when we were saying this thing like a joke, that this Odumosu that they are dragging, ó máa fún wọn problem. Now the guy now go dey hold as things dey go now. Eh? I won't believe say na him dey hold this everything down. DNA kò sọ́nà, autopsy, toxicology kò sọ́nà. And don't be shocked, like as I said, nísìn àwọn legal team wa, they may be running kitikiti katakata doing another autopsy and toxicology. I'm telling you, I'm telling you, you'll be shocked. You will be shocked that they are facing a very big problem on the ground that most of you don't know. A very big problem. They will package Baba Mohbad to come again. Baba will start with swear. Ah, some people are wọ́n lo òjé fún yín ẹ̀ code ẹ̀ code. Nǹkan tó yẹ kó máa sọ ọ̀tọ̀, nǹkan tó ń bá yín sọ ọ̀tọ̀. Wọ́n focus lórí àwọn tó ń bú wọn. Instead kó máa ṣe nǹkan tó yẹ kó ń ṣe, nǹkan tí gbogbo wa tá à ń retí wọn ò ní ṣe. Òjé òjé ikò. Ìgbà wo lẹ máa jára yín? Na òjé náà. Now I see whether we don't get new information.
So Big Johnny votes to in Berlin.
What?
Votes to in Berlin.
No.
Okay.
Nigeria man sef dey start in the next 2 hours.
See, this is the second point now. He said Wunmi told him not to come at the moment, and he did not feel any curiosity to go to that house to check what was happening. That's number two. The third one, he didn't tell anybody. He didn't inform anybody at that moment that this is what Wunmi told me. Wunmi stopped me from coming. That is number three. Now, the fourth one was at the end of it, Spending said he was going to get a dispatch rider to bring the bag to Prime Boy. For almost an hour, they were both chatting on WhatsApp, and this guy did not feel any feelings of why are they even stopping me? Why is Spending chat? Why is it Spending? No, what is his name? It's not Spending. I was chatting him. What is this guy name? Oh?
I was chatting Prime Boy.
Lifestyle, lifestyle.
Lifestyle, lifestyle, lifestyle. Yes. So Lifestyle was chatting with Prime Boy more than an hour, and Prime Boy stood at one place, like let's say he's standing or let's say he's sitting, sitting without not thinking that Wunmi asked him not to.
And don't forget, why was anyone there? Why was if Prime Boy is asking question like, you know, that why did nobody recorded it? If nobody recorded it, who knows whether it was only 2, 3 people that was there. Do you understand? Because now, don't tell me that there were 3, 4, 5 persons there, and all of them were silent. You were the only one trying to separate Mohbad and the wife.
Yeah, Papa. Yeah, Paparano.
Imagine.
You understand? Why were others not trying to separate Mohbad and the wife? Why was the driver not separating Mohbad and the wife?
But that's the truth.
Why was Darosha and every other person?
That's my question.
Why you?
Win, wait, win, win, please wait.
But what was the problem?
That's three.
But what was the problem?
That's number 3 points. Win, wait, you talk.
That is the question.
Number 3 points.
What was the problem?
Papa, no. See the fourth point I got.
What was the issues?
When they exhume Mohbad, when before they exhume Mohbad, after they buried Mohbad, Prime Boy never, when the public came outside, when the very first time we were seeking for justice, we were asking the cause of death. Prime Boy never mentioned to the public and say, on Monday, I was heading to Mohbad's house to take my luggage, but the wife stopped me and asked me not to come at this moment. You guys can ask the wife why she stopped me. You can start from there to investigate. He never came to the public and mentioned any of that. Not until Mohbad was being exhumed. Not until Wunmi tackled Prime Boy and Wunmi said Prime Boy was the one who fought with Mohbad. That was when Prime Boy started speaking out. That is to tell you that Prime Boy has come in conclusion with Wunmi and every other person to die the matter.
But
So how does Prime Boy become innocent of a sudden? And the stupid part, he now went to studio. I went to sing. Èmi ò fẹ́ ọmọ tó máa wò mí, tó máa dàbí wò mí, and people were buying it. I was like, are people funny? Can't you guys use wisdom and think? This guy never mentioned anything to the public.
It is temporal fight.
But in my own observation, in my own observation in that, I think they all think that as before, because they said it was Naira Marley, then it will end there. It will end there, and the truth will never come outside. To me, I don't say Prime Boy is innocent. To me, Prime Boy is not innocent. All of them, they are not innocent. But the question I'm asking, what happened in the car? What was the fight between the Prime Boy? If you said Prime Boy fought with Mohbad, according to the wife, or Prime Boy said Mohbad was having a fight with the wife, what was the fight all about? What is the cause of the fight? Do you understand me? Now we all understand that there was a fight, the way they were saying it.
He said it. He said it was about Liam and some Canadian something something.
Okay, what is the cause of the fight? You see, okay, if it was, excuse me, let me use what the Prime Boy said. The Prime Boy said it was because of, he was saying because of Kerinkon, because of Leon of that. If it is because of Leon, and then Mohbad is now fighting with you, meaning you have something to do with Wunmi. You as a friend, you have something to do with Wunmi. Do you understand me? Because they are not that point, that part. Everybody will just jump and pass. No, you don't have to jump and pass. Let's go for the root. The root. What was the fight all about? You guys were fighting. Oh, he was fighting with Wunmi. He was fighting with you. What was the fight all about? You guys should tell us boldly and tell us. The way the woman go to the online and tell us he was fighting with her. What is the cause of the fight? This is the two best friends. They were fighting for something. If we are to use you, what you are saying now, and what was the cause of the fight? What were they fighting about? What was the argument? What were they talking about? Okay, Prime Boy, you said he was fighting with his wife. What was the cause? We should ask these people. That was my point, oh, because me, I don't see Prime Boy as an innocent or me as innocent. They have to pack these people, pack them, give them fresh. They have to make fresh statements, and all of them have to be accused. All of them have to be accused. That is me.
Me, my only
That is my point. That my own opinion. All of them have to be accused.
me the only
Wunmi, Prime Boy, all of them in the house, all of them in the house.
the only two statements.
Yeah, no kirikon, kirikon. They have to make fresh statements. Then only the law or the judge or the counsel can set them free. Or the DPP advice. We said, okay, this person don't have a case. We have investigated. This person don't have a case. Then those ones that have the case, then they will push the case out in the high court. And you, if you are listening to me, you as a nurse, you that is trying to take this case upon your head, thinking that this case will just be a minor case or a low cost case. No, this case is a murder. I don't want to call it very well. You know what I mean. It is a degree, 1 degree. So if you are thinking it's a capital charge, don't think that, yeah, maybe by the time you said it's you, and they will not verify, blah, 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 blah. They will not say, okay, you go in for 5 years or 10 years with option and fan. You lie. It is death penalty.
Same, Mohbad had his lovers over there too.
It is a death penalty you are going to face.
You should remember Mohbad had his lovers there.
You as a nurse, if anybody is behind you telling you what to do and to put this thing upon your head that this thing will end like that, my dear, you are going to face a capital charge. That is my point, because by the time this case come out in the trial, in your first hearing, you are then the judge is going to tell you this is a capital case charge, not manslaughter or what they call it, or attempt or nene nene kirikon kirikon. Is a capital charge, which is, if found guilty, is the death penalty. So you have to know that before you take or sign the agreement you have with those people. Because now you're as a nurse, I'm talking to the nurse because I see all of these things that we are saying right now. Everything is going to the direction of the nurse. Do you understand me? And the nurse is, the way I'm looking at it, is accepting it already. She's accepting it already. So, and you should know, the nurse, you that treat Mohbad, you are illegal nurse. You are not a verified nurse. You don't have a certificate of
To punish here is the family that brought him into this life, right? Not me and you. Now, we only tried our best to see how we can possibly help. You understand? You understand? Sure, you understand me or not? You understand me or not? And that is what I want you guys to understand. That's why sometimes when you see me laugh, not because I'm laughing or whatever, I'm just saying, hey, Papariano, can you see, like, hey, this family, and Yomi is the one who is even pushing too hard. You understand? And I also appreciate Yomi as well. Like, I mean, he's doing so well. Like, in fact, his seriousness, his devotion alone, for me, that worth it, okay? And I've told you guys, in whatever way you can support Yomi, support Yomi. All right? Simple. That is how it is, you know? Yes. So support him and just keep it that way. So, but the way things are right now, I just want to tell you, we are almost like expecting an inquest, which is coming up on the 11th of April. So pending that time, in fact, I have cleared it. Any money that is for Baba Mohbad, don't take it, don't give it to Baba Mohbad. In fact, keep your money right now. Don't even give money to anybody right now. There's nothing to do with money right now. Right now, when it comes to money, there's nothing to do with money right now. Okay? We are in a moment whereby, like, they are just trying to cool everything off. They are trying to cool everything off. Okay? And one of the process is to have Baba Mohbad. You know, when you give people power, right? Some of you here, imagine how Baba Mohbad was powerless last year. You see? Imagine. I don't know how many of you remember how this man was powerless, no voice, nothing, nothing. Like, and then see what he became right now. Can you see how human being can be? I mean, this is how human being can be. And when you're wondering, like, why and what is happening, what is causing all of this? You should, or you cannot but just smile, because there is somebody who is just trying to play, like, I mean, politics, and the person that they are using is Baba Mohbad. So if justice is destroyed, the right person to hold here is Baba Mohbad, okay? Because it's the one who gives people so much power. Without Baba Mohbad, all these gangsters that you see will never have any power. They will never have any power because they cannot speak and convince anybody. There's nothing they want to say that can be convincing to anybody, you know?
Yeah. The family are humiliating him. They said he's praising the police. And they are only playing their games. They are playing a very good game on their own side to control the case. They want, because they know that when they are on top of the case, like some fools will be contributing money to them. They believe that all the money going to Yomi right now should be coming to them because Mohbad belongs to their family. But they cannot do much to give Mohbad freedom. I mean justice. So it is like the way it is. Ah, goodness. I hope you're not crying no longer, Imole sister. Cry no more. Better days are coming. Cry no more. God can still listening.
Oh, I'm not crying, Papariano. I was gonna go up on his panel to tell him to come to your show, but I'm like, I'm not about to go there to drop me.
Ah, you want to be dragged? Don't do that, my dear. Please don't do that. I can't bear that.
Yeah, I mean, he needs to unite. You know, he needs to unite us. Like, he's dividing us and we're fighting for his own son. I mean, I don't know why he doesn't see it.
He already dragging Yomi and Yomi dragged back, and so like they wanted that fight because that fight is what they will use to do content. Because I said I'm gonna bring Woto Woto Radio, they all are creating radio right now.
Obaro. They call him Obaro. I think when I've said it many times, when Justice for Mohbad started, we're looking for justice. When you are looking for justice, you are straightforward. And I said it times without many that in the course of justice, anything can happen, an arrest or anything, but just stand by your words. What are the problem in it?
When you say stand by your word, did I join the panel?
Immediately I just spoke, immediately I just spoke about Baba Mohbad.
Did I join the panel or join the commenters? What do you mean?
Eh?
You need to define.
Hold on, Richie. Hold on, hold on, Richie.
You need to define your approach.
Let him.
Listen, define your approach.
Listen to me. I'm trying to explain to you. I'm trying to explain to you.
No, but because you say something that is not on, you've been generic.
They were talking, Morire.
You've been generic. That's what I'm trying to stop.
No, no, wait. I'll let you know where I'm going. Morire and Obaro.
Yeah.
Immediately, I studied Mohbad's case. You know what I did? I didn't know anyone there. I didn't even know there was a different type of platform. I felt everybody was fighting for justice. Immediately, I just said something. So I tried to analyze the father of Mohbad. When something happened to my son, the people will come and check on me and see my reaction. So I tried to watch Baba Mohbad's reaction and I saw, ah, mo ní ṣé máa ń really wà justice pẹ̀lú bóyá ń ṣe nǹkan kan. Ọmọ, I never even talk at all. Oh, anti-justice ni ọ̀dọ̀ àwọn Wùmí ló ti wá kíní kan kíní kan. Obaro blocked me off. Morire was saying, má díẹ̀ o, kíní kan kíní kan ni. My brother, it doesn't pain me. Kò súnmọ́ mi, kò fún mi stress, kò fún mi wàhálà rárá because mo mọ̀ pé mi ì wá justice for Baba Mohbad, mi ì wá justice for Ìyá Mohbad, mi ì wá justice for Wunmi. Justice for Mohbad ni mò ń wá. So if I'm looking for justice for Mohbad, I've been to Temi's platform before too. I comment, bí mo comment báyìí, wọ́n ní ẹ jábọ́, ẹ jábọ́, bọ̀bọ̀ Johnny olórí burúkú tó ń ṣe báyìí. I just left because I knew they are not looking for it. I've been to Lati's platform before. As I wanted to ask a question on comment section, that place ibẹ̀ yẹn gangster ni wọ́n ní ọ̀dọ̀ Lati yẹn. Wọ́n mọra wọn, wọ́n máa ń gbéra wọn wá sókè ni. I've done it before. I've asked critical questions from Papriano before we became friends. Papriano ní kàn já bọ́ one time, wọ́n já mi bọ́ straight ni. Later ìgbà tí mo wá wá sí comment section, Papriano fúnra rẹ̀ ló máa ń gbé mi wọlé. I think we are now best of friends now. So what I'm asking is that at this point in time, with our age, with our level of orientation and education, why would somebody come with fake wàá kàn gbé flower méjì àbí flower méjì wàá gbé sí kinní ẹ̀ wàá wá sọ pé òun wá justice for Mohbad.
I don't know where you're coming from. I've explained to you.
Sọ́nlé ẹ kiri ni kí ló
Big Johnny, Big Johnny,
Can we come on
ṣe ó jẹun ní
Big Johnny, 1 minute.
that now?
ó jalè ní
Big Johnny, 1 minute.
Papariano,
Big Johnny, you just explained something now.
Richie, Richie, let other people to talk.
You just said something.
Some ridiculous questions which me myself I cannot just comprehend.
Papariano, Papariano.
Like it's so just unbelievable what I saw today.
Tó jalè tó fi ń sá ni ṣó jalè tó fi ń sá justice for Mohbad ni kí ló ń bọjú ẹ
When I say I'm happy
Too much on
fún?
about it, I am not happy about it because I'm seeing this now as another
this. Let's call this in and let's move forward.
Completely waste of time.
tactic for a major, like to me, it's like a major diversion now, like shifting from the key part,
I knew that.
The most important thing was not even asked.
Did you say that in the court? Did you ask any question? Did you?
Okay, you want? Well, my question, what I wanted to ask was contrary to what was going on.
So they're actually saying it's complete bullshit.
They said I should not ask that because my question is, I just want to ask the court.
Like Naira Marley was not even there. Me too, I wonder why they were bringing Naira Marley.
This nurse except Adura, the last inquest, and Adura actually said she saw the nurse and their contradicting statements.
It was a virtual. Naira Marley was not present there. It was just virtual.
You know, I was trying to establish that fact. Maybe they can charge them for perjury because one of them will be lying. But they said I should not ask that I should ask a question regarding Naira Marley. And to me, I don't have a reasonable question to ask Naira Marley.
Why didn't you say things Why didn't you say Naira Marley wasn't there in the last 72 hours?
But he wasn't there.
So why are we asking Naira Marley questions? I've been saying this on my platform, Naira Marley is not guilty until someone indicts him in that house.
So he himself, he himself made it clear. You don't get it now. Himself made it clear to them. He was not there in the last 24, 78, 48 hours.
He was not even in the country.
He made it clear to the court. That, and he gave a suggestion. He was not even in the country, so he gave a suggestion now that if they want to unravel this, they should go back to that house and pack everybody, reinvestigate everybody that were there 24, 48 hours.
Imagine, you hear what Naira Marley is telling them.
He said that. He said that.
Oh.
Simple as that.
Did he say that?
I'm not a lawyer, but what I saw today, when I say I'm happy about it, I'm not happy about it. It's as simple, it's as short. I am kind of like totally disappointed in whatever.
Listen, listen, listen.
Yeah, yeah, Naira Marley made that.
Hello, sir. Hello?
Yeah, he said that.
Did he say if they want to know what happened to Mohbad, they should go and pack everybody in that house?
Yes, confirm. That what he said. That what he said. He gave that suggestion.
Let me clap for my guy.
If they want to know what happened.
Let me clap for him. Orí ẹ pé I give it to you, Gbosa Gbosa. Is there three Gbosa in this? Let them go. Owó òfin bẹ́ẹ̀. Shotobi, Naira Marley was not there. Maybe we have to write another letter to Magistrate Shotobi. Probably we have to have Break the Silence Foundation to write another letter to him, to her. Bóyá he, bóyá her, ẹ gbà bẹ́ẹ̀. Àbí àṣà tẹ́ni á ní ẹ̀yà mi lóyìnbó kan bẹ̀ yẹn. I'm
Anyway, so these guys, I just perceive some kind of games being played here. All these people.
Yes, Papariano, that is it.
Both Naira, all of them, they're just playing.
Thank you.
Right? Just like gbójú kúrò lára mi, lọ bá àwọn yẹn. Àwọn yẹn náà gbójú kúrò lára mi, lọ bá àwọn yẹn. At the end of the day, nurse ni wọ́n máa mú.
Street ni wọ́n fi ń ṣe é.
Na nurse ló máa mú.
That is you.
I'm a ghost.
Mhm.
You can't see me as a ghost. You see, àwọn tó ń play, àwọn tó ń believe in wọn. Me, I know all this thing. See, they are teasing people's brain. Wọ́n tease ọpọlọ wa, wọ́n mọ nǹkan tá à ń wá, wọ́n tease wa wáyé.
Paparano in a criminal Paparano in a criminal case.
Thank you. Thank you.
Ṣé tí bàbá Naira Marley ò bá sí ní ibi tí case yẹn ti ṣẹlẹ̀, ṣó mìí pé ó wà innocent ni?
I don't know why people are just jumping to this.
Exactly. Alibi.
I don't understand.
You understand? Investigation wọn ó yẹ kán ṣe. In fact, within the inquest, ó yẹ kán tiẹ̀ ṣe forensic ẹ̀ ṣe everything. Eh? Nǹkan tó yẹ kó, they were supposed to be inviting people based on the evidence that they even have available. How can they just be inviting people just like that? They are not serious. I mean, this is not an investigation. This is just a bullet balloon, maybe to calm the public down.
Ṣé bóun ni mò ń sọ fún yín, ó ní Yomi fi sọ pé wọ́n kàn máa tanra wọn ní coroner yẹn ni pé police gangan.
Meanwhile, we were expecting autopsy. Baba Mohbad was okay. Let's continue it.
And I want to ask Mohbad's lawyer because yeah, I will come back and hear.
Go, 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 go.
Okay. It's like they are still in the they are still in the. Let us see. Let me check. I'm not sure if Arifa is out. 1 minute.
The solution, pack everybody, pack them, pack everybody.
They are still they are still in there. All right, let us tap on the screen, everybody. You have heard it. Like again, Arifa himself has come out and has said almost similar thing that everything Naira Marley was saying was not even making sense. It was just going, it was just fluctuating, going one direction to the other.
For me, it's just a gamesmanship words.
No, you know.
There's nothing to it. I won't take it serious.
You see that one they changed the dynamic. They know we've been talking about this all the time. That, oh, they are keeping the nurse, to come at the end of the day. So they want to see everything. Then they will not drop the nurse like bingo. Now they give us the nurse first. Oh yeah, Egba nurse.
But don't forget, again, I'm saying it right. They have intel. For them to be playing this game, they must have intel about what is going on with the other people on the other side. All right?
Because they listen to the platforms.
Exactly. They need to be safe in their games. They must know everything that is in Baba Mohbad hand. That's why sometimes you see that when I even allow these guys, anti just to come, is to know their excitement, their hope. Because sometimes when they speak, you see a lot through them. I remember the last time during this case of DNA, our people want to love their body. Wọ́n sọ fún wa. When I see the other side jubilating, báwọn pé nǹkan kan ti ṣẹlẹ̀, nǹkan kan ti ṣẹlẹ̀, nǹkan kan ti ṣẹlẹ̀. Okay, so that is good to have. It's good to have everybody sometimes, but they have limit. So John, I don't know whether that answer your question.
They were the one that even told us what the letter gbas
No, in addition to my question,
Does not answer your question.
of DNA Paparano.
please. In addition to my question, you just answered. I like the way you answer it. Sometimes it's good to engage. Tí bá gbárin, tí ní bá gbárin, àmọ́
Yeah, but one thing, but wait, but miss, I must assure you of one thing. Everybody, every host that you see in this case, they have a stand. Like me now, I am low-key team Baba Mohbad. Okay? But I don't just condone some certain things he's doing. I love him. I'm the first person to create a team of Team Baba. When you hear Team Baba, all this team, I'm the one that came with all those slogans. It's Papa Rhino.
Okay, Papariano, let me just
So I am with Baba Mohbad, but I don't support the way he's looking for the just the way he's looking
let me add to it the way things are going now. Since you said you love it being that way, let's
I have to choose between him and Wunmi now.
There are stages in life. Wàá kọjá first stage, second stage, third stage. Stage tá a wà yóò ti ń súnmọ́ ibi tí justice lè ti yọjú maybe now. Ẹ tó bá ní fake account, tó bá wà faceless, jọ mo fẹ́ jẹ́ kó ṣe báyìí kó tó sọ̀rọ̀ kó máa ṣí ojú ẹ̀. Then àwọn tó bá ní correct.
No, Baba, no, I lè ṣe bẹ́ẹ̀, I lè ṣe bẹ́ẹ̀.
Are you? That's your prerogative.
No,
That's your
Ẹni sùn.
I'm just suggesting.
prerogative.
I'm not saying yes.
Wait, please, and Richie, please. Don't be defensive, please. Okay. You see, no, Big Johnny kò lè work.
So what I'm trying to say is that
You understand? The reason why kò lè work ni pé within justice, people really looking for justice, okay, and some other persons who are really anti-justice, okay. Sometimes I think we just have to focus more on what people say because there are so many people sometimes due to the nature of their job. They may be FBI, they may be something else somewhere, all right? And they may not feel comfortable to come up with their identity that, okay, because they will be recognized and they don't want that it may affect their job. Okay, but they may like what we are saying here and want to quickly come up and contribute one or two things.
But do you believe too that it could be a setback on this justice?
That's what I say. They have advantage and disadvantage. So where the disadvantage comes in, then I have to quickly come in and remind them of what we are here, what we represent here. You understand?
Okay.
Where the advantage is, let me say you right now, okay, and some other person, they may be speaking, giving us strategy, something that is beneficial for justice. Okay, I don't even need to be conditioning them that, hey, until you show your face before you speak. They're already contributing to what I'm doing here, which will help us. Okay, I should not eliminate them. But to those who are faceless and also dragging us behind, do you understand? Then I want to be careful of those ones.
Richie, don't take it personal, oh. I'm not speaking about you. I'm generalizing it.
Yeah, it's okay, Big Johnny, Big Johnny, please don't don't I'm trying to address it now.
No, you can't talk about me. I opened my camera. It's not about me.
So you understand? So it goes both ways for both sides, anti-justice and justice. So I am the one who is hosting, who just have to make that balance. And if you want to host too, believe me, no host can survive on that. If any host today should say they should be doing that, whether not only you and other two people now go remain for your live stream. Let me tell you the truth. Let me tell you the truth. Now only you and some people go dey remain for your live stream. You go dey do your rules for there. You cannot be very stringent. You cannot be very stringent in an app like this.
The time when Yomi wan do rally, all of them dey talk say 10 people na im dey rally. Na the 10 people rally na im all the hosts dey follow now o. It's not by crowd, it's by what you have.
Johnny, when you have time one day go live so that you will understand. If you don't start going live, you won't understand what we are saying. You don't know what we go through to as hosts. When you have time, go live one day and think it's easy. You will understand then. Eh? You can understand that time. You know easy like that. Understand? It's not what you think. Those rules that you're talking about, it's very easy to talk about it. When you implement it, it's going to be another thing. Okay? You don't do it. Nobody can survive on it. Nobody can survive on it. Ta ló fẹ́ ṣe ìṣirò ẹ̀?
You think if na only you that nine dey life, if you know they know if you they come here, you see me they open camera, wọn ní jára wọn bọ́ ni wọn ní lọ síbi tí wọ́n ti máa wà okay ni. Some of them gan wọn tí ìwé wọn kò fẹ́ sáré sọ̀rọ̀ nìkan tó lọ síbi iṣẹ́ ẹ wá ní kó máa ṣe kámẹ́rà wọ́n á ṣì tì lájà. Okay, so we just have to manage. It's mostly, I think it should be mostly it should be, yeah, it should be about what they say most times, unless maybe we have noticed that that person is possessing some certain threat, is threatening other people, and you know, it's doing some certain way, and then we want to know more about that person. Then we can make it exclusive to that person that, hey, what's up? Hey, let's even know who we are talking to. You know, at this point, because like you're no longer acting normal. Ká tiẹ̀ mọ èyí tó ya wèrè àti èyí tí ò ya wèrè. Let's know between the crazy one and the one that is normal. Sometimes they are really crazy people. That's a psychiatric sílẹ̀. Wọ́n kàn máa wà ní wa ni. So we have to differentiate. So sometimes you need that thing, but I don't think we can just, you know, come up with stringent rules like that. It's not gonna be good. Okay. Any other question? Any other challenge? You want to follow up the question?
This guy amazes me.
Big Johnny.
Don't believe
And don't forget Big Johnny too. Don't forget that when you were coming, people were calling you anti-justice. I had to give you more chances. Until today, you cannot go back to some Baba Mohbad platform. They will block you.
No, nobody ever called me anti-justice.
Wọ́n pè yín anti-justice. Tẹ́ bá ní sọ ma ní pé kí
No. I don't go to.
When you speak there, they tell me, drop him, drop him.
Babrado, wait, wait. I'm the one to talk for myself, not you. When I go to platform, I don't go to platform anyhow.
Why did Obaro block you? Wait, why did Obaro block you?
God bless you. That day I was at work, so I was just listening. So I saw the way they were. That was the first time to Justice for Mohbad ìbéèrè. So I just said, ah, ah, báwo lè ṣe ń sọ̀rọ̀ yìí? Mo kàn ní kí n dá sí ni. Bí mo dá sí báyìí, mo kàn wá rí pé, ah, ah.
Kí lẹ sọ tó fi block yín? Kí lẹ sọ?
We were talking about tí nǹkan bá ti ṣe ẹ́, you know, as a
Ní ọ̀rọ̀ bàbá lẹ sọ tó fi block yín.
As my kind of training, tí nǹkan bá ṣe ẹ́, wàá sáré lọ wo background, wàá sáré ṣe background check àwọn èèyàn bí ẹni tó kú àti bàbá ẹ̀, wàá sáré wò.
Ẹ lọ straight.
So background check ẹ lèmi ṣe, èmi wá conclude wípé, ah, bàbá yìí o kò jọ, kò really jọ ẹni tó fẹ́ wá justice ò bọ́ ẹni kan gbé mi lẹ̀ ní kan gbé mi lẹ̀. Ìgbà tí wọ́n wá sọ́dọ̀ Paprano, wọ́n rí pé Paprano náà sọ irú nǹkan bẹ́ẹ̀ pé àkàn hó bàbá dáadáa, kàn hó bàbá dáadáa. And I was trying to find out. Ìgbà míì èmi àti Paprano tún wá ní clash, wọ́n á ní irọ́ Paprano, with the case bí case ṣe ń lọ, o lè máa blame bàbá lọ títí because there are some things gan tó yẹ pé agbára èèyàn ò ká, but mọ̀ pé
Ní bàbá náà ṣe block Comfy ńkọ́? Why did Comfy block you?
Comfy ò block mi o, Comfy ò block mi o. Èmi ni máa lọ ń béèrè question lọ́dọ̀ Comfy wípé 70M tẹ gbà yẹn, a gbọ́ update lọ́dọ̀ lọ́ọ̀yà pé báwo ẹ fún wa update á ní they are working underground, they are working underground.
Lọ́jọ́ yìí ó lóun block yín, ẹni kò block.
Kò block mi náà, ó ìwà ń bẹ̀ wò mí dáadáa.
Comfy wàhálà ẹ ká try gbé account wọ live Comfy.
Tó bá ṣí kinní Comfy, o máa rí comment mi. Èmi máa ń comment síbẹ̀. Comfy, mo like Comfy gan. Comfy na, see, Babrado, whether you like it or not, I give it to Comfy. Comfy is one of those that make justice for Mohbad very, very, very exuberant. Ó jẹ́ kó àwọn èèyàn mọ̀ gan, cause Comfy try gan, but ìgbà tó wá lọ join àwọn àṣẹ critical àbí kí náà pè wọ́n, thinkers yẹn, tí ẹnu kan wọ́ ẹnu kan tó ń pè ń gúrẹ́sì tó ní trailer gba ẹnu ẹ̀ yẹn kọjá, people like that. So mo á notice pé Comfy gan ó wọ jíà níjàre, kò ṣe dáadáa, ó kàn ń tẹ̀lé àwọn èèyàn kiri ni. So that's what I noticed there. Comfy ò block mi, even if I ti má ti comment àwọn nǹkan tí mo èmi gan mọ̀ pé Comfy máa bínú, kò ní kò block mi, ó kàn máa reply mi pé ìwọ bọ̀bọ̀, ìwọ bọ̀bọ̀ yìí, ó tán. Comfy tún gbé mi wá sí live. Bí mo ṣe fẹ́ sọ̀rọ̀ báyìí, mo fẹ́ sọ̀rọ̀ nípa owó tọ́nà pín pé nǹkan kan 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 rọ sọfún ní ẹ ó kàn já mi bọ́ ni. Ask her now. Mo like Comfy, ó máa ń gbọ́ gbogbo nǹkan tí mò ń sọ báyìí, ó lè gbọ́ kó sọ now. Then I listen the day Paprano was with Comfy, ó sọ fún Comfy pé, "Comfy, you have an opportunity o, mo dẹ̀ ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ báyìí o, ó yẹ kí wọ́n gan change o, nǹkan tó ń ṣe kinní kan." I was there, I was listening to you. Later èmi gan tún wá bá ẹ pé, "Ah, Comfy, òótọ́ ni Paprano ń sọ fún ẹ yẹn, ibi tó ń lọ yẹn kò sọ̀rọ̀ ń bẹ̀, tẹ̀lé àwọn tó bá wise."
That's it. Èmi ò ń ṣe justice for anybody, justice for Mohbad. Tó bá ti kúrò ní Mohbad, mi ì ṣe justice mọ́. Mi ì ṣe justice bàbá Mohbad, mi ì tiẹ̀ fẹ́ rí. I can't hear you, Paprano. I can't hear you.
Mo ní gbogbo justice tẹ́ ń ṣe ẹ̀ dáwọ́ sínú GoFundMe, ẹ̀ fowó sínú Wema.
Ah, Paprano. Nǹkan tó lè mú mi máa béèrè yìí pé ẹ̀ kàn fún wa l'update, update. Wọ́n fún wa l'update now.
Ẹ fowó sínú GoFundMe náà.
Update yẹn gangan ló dùn mí jù.
Ẹ
Ṣé iná tún fẹ́ béèrè receipt lọ́wọ́ mi ni?
Ẹ kì í ṣòtè.
Ṣé iná fẹ́ béèrè receipt rọ ní sókè wá papi? Papi tó bá mú mi ró tó bá múrú mi lóté, ó yẹ kó nà mí fọ́ nímú ni.
Ọmọ bá dùn yìí. Ọmọ bá dùn yìí.
Ẹ wọn lè mú èmi lóté now. Sometimes you just allow it to go. Ṣé you know? It's justice we are seeking for.
Ẹ ṣá ẹ ṣá.
We are looking for the betterment of the country. So I wouldn't want why somebody will now come and start using fake.
Ẹ
Wàá lo fake léde, wàá lo fake lọ́la. Ẹ kò yé mi now.
No, but
Ìlú tèmi ń gbé wọn ṣe fake now.
Hello, sorry, there's update.
Big Johnny About what? Go on. Ṣebí Naira Marley.
They said They interviewed Naira Marley through something, something.
Virtual, virtual means.
But they said Naira Marley said to them,
Yeah, and he told them to interrogate the people who are in the house, right?
Yes, okay.
And then we listen to it together, yeah.
Okay.
Nothing special, yeah, nothing so special.
Oh, Papi, na so the thing be. When is justice, count me in. Mo tiẹ̀ tún sọ, ah, African TV, when you, no be you first let African TV tackle me. Na you let am tackle me because I tell am say, if you are growing up on a justice case, you don't talk about money. Nobody talks about money. Paprano was telling me, "Johnny, don't you think when African TV collects 70-30, the case would have gone more than this?"
The problem that most of them have is this, right?
And I said, no, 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 no.
They are underestimating my views.
So I said, no, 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 no.
Then when the problem comes, they will not begin to run.
Ó dẹ̀ ṣépè jọ yẹn that morning, ó ṣépè, mo dẹ̀ ṣàmì sí i. Èpè ẹ̀dá ń sìn ibo lòún gan wà ń sìn. Ó ṣépè náà bó sì ń bẹ̀ ni mo dẹ̀ ní àmì. Ó lóun ṣépè fún mi.
You know, ẹ mọ̀ ọ́nà kan, Big Johnny, tẹ́ bá like báyìí, kẹ́ máa expect kẹ́ni yẹn ṣubú kó ṣubú, but kẹ́ni yẹn kókò máa dàgbà sí, kókò máa dàgbà sí.
Báwo ni mi ò ṣe ní like mi ò ṣe ní like Báwo ni ó ní What did you say?
Ẹ get ẹ get point mi. Wọ́n pé àwọn haters, irú bí African TV ṣe wà nísìnyí, àwọn nǹkan tó yẹ kó máa ṣe, kó máa rí kí Yomi kó máa ṣe, kó máa gbàdúrà pé ah, kí bọ̀bọ̀ yìí kó tiẹ̀ block now. You understand? Kí bọ̀bọ̀ yẹn kó máa block, kó kàn máa lọ, kó kàn máa lọ, kó kàn máa jẹ lọ. Á máa káwọn lára now. You understand?
Yes.
So most of them, wọ́n wà ní point, wọ́n wà ní corner kan tó yẹ kí wọ́n kàn fúnra wọn pa ní asán, wọ́n fúnra wọn pẹ̀lú.
Paprano, tó bá dúró lórí òótọ́, ò gbọ́dọ̀ shake rárá. Tó bá wà lórí òótọ́, má shake. Tèmi bá wà lórí òótọ́, mi ń shake. Mi mọ̀ nǹkan tó fẹ́ tì mí. Mi ń jẹ gúrú, mi ń jẹ gá, mi ń jẹ gúrú, mi ń ṣe jẹgúdú jẹrá. I'm always straight to myself. I'm straight to myself because mo lọ́mọ, mo láwọn ọmọ tó wà university, tó wà everywhere. So kí mo fẹ́ máa purọ́ fúnra mi fún? Mo wà nílùú tó yẹ pé wọ́n tọ́jú mi. Kí mo fẹ́ máa purọ́ fún? Kí mo fẹ́ máa ṣe kíní? I do it the way we are taught in school. Because tó bá gbé mi lọ́kọ̀tì nsìn, máa wọ́ọ̀dì àwọn òyìnbó tó kọ́ mi ní school ni pé bẹ́ẹ̀ ṣe kọ́ mi ni mo ṣe o. So I don't have to be afraid.
Àwọn òyìnbó lọ̀gá yín náà.
Àwọn náà kọ́ mi now. Ẹni tó bá lọ school Nàìjíríà, mi ìfẹ́ sọ̀sọ̀kúsọ because wọ́n ní mi kì í sọ dáadáa. Unilag ni mo ti ṣe tán, but tó bá lọ Unilag yẹn, wọ́n máa tún fún ẹ lẹ́tà láti lọ fún ẹnìkan kó tó ríṣẹ́. But nílùú òyìnbó, tó bá ka school tán, orí íńtánẹ́ẹ̀tì ló máa ti mú iṣẹ́ ẹ̀. Wàá dẹ̀ lọ ṣe exam ẹ̀, wàá ṣe training ẹ̀, ó bẹ̀rẹ̀ nìyẹn. So it's different from.
Níbo lẹ wà á sìn? Jẹ́ ká pa ẹ́ lábúlé ọjà náà.
School mi ló dárúkọ yẹn, number 12 Amen Street ní school mi ń bẹ̀ yẹn. So mo Amen Street, tó mo Amen Street.
Why not? Mo mọ̀ náà.
Ibo ló wà?